Tán ni ìfun ńláńlá yóò ti wọnú abọ́dí lọ. Abọ́dí ló wà nísàlẹ̀ ìfun ńláńlá, òun ló sì máa ń tọ́jú ìgbẹ́ pamọ́ títí dìgbà tẹ́ fi tì í jáde sójú fùrọ̀. Báwo la wá ṣe máa ń mọ̀ pé àsìkò tó láti yàgbẹ́? Ẹ̀yà kan wà nísàlẹ̀ abọ́dí. Itọ́ náà ló ń rí i dájú pé ẹnu wa ò gbẹ. Látẹnu wa gan-an lóúnjẹ dídà ti bẹ̀rẹ̀. Itọ́ ẹnu wa láwọn agbọ̀rọ̀dùn táwọn òyìnbó mọ̀ sí enzymes. Ìdí tá a fi pè wọ́n ní agbọ̀rọ̀dùn ni pé oúnjẹ wọ̀nyí ṣe àwọn nǹkan olómi tó yàtọ̀ sóúnjẹ tèmi àti yín ń jẹ lóúnjẹ tiẹ̀. Inú òpó onírọ́bà tí wọ́n rì wọnú ikùn rẹ̀ lọ ló ń gbà fi jẹ àwọn ohun tó lè ṣara rẹ̀ lóore. Bí ò ṣe lè jẹ bí gbogbo wa ṣe ń jẹ náà ni kò lè yàgbẹ́ bí gbogbo wa ṣe ń yàgbẹ́. Ibi àpò tí wọ́n so mọ́ nísàlẹ̀ imú ló ń gbà yàgbẹ́ ń tiẹ̀. Gbogbo wa là ń jẹ tá a sì ń mu. Ṣùgbọ́n ǹjẹ́ tí ẹ ti dúró rí láti bira yín lọ́jọ́ kan pé irú ìrìn àjò wo lóúnjẹ àtomi tá à ń mú rìn nínú wa, àti pé báwo lóúnjẹ tá a kì bẹnu ṣe ń jáde?
Thank you.